Jésù olóore o.
Bẹ́ẹ̀ ni, akirisore ni Jésù Olúwa. Ìdí nìyí tí Diocese Ọ̀ṣun, ìjọ Anglican fi ń pe gbogbo ènìyàn síbi ìṣòro aláṣepọ̀ rẹ̀, àṣàlẹ̀ agbára, èyí tí ó wáyé ní Friday yìí, ọjọ́ 3 oṣù kẹfà ọdún yìí, ní All Saints Cathedral, Balógun Àgòrò, Òṣogbo, bẹ̀rẹ̀ lágogo 10 alẹ́. Ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo ni Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, Bíṣọ̀bù Diocese Ọ̀ṣun, lọ́ba àwọn ọba yóò lò láti mú wa ní àkọ̀tun ìrírí oore Olúwa. Bákan náà, gbajúgbajà olórin ẹ̀mí ni ajíhìnrere Níyì Adédòkun tó wà níkàlẹ̀ láti fi gbáǹkọ́gbì orin tó ní ìmísí sọ orí Ọlọ́run kalẹ̀ fún gbogbo olùkópa.
Ènìyàn ní ènìyàn a máa jẹ, ènìyàn ní ènìyàn a máa jẹ. Bí wọ́n kí ọ lówùúrọ̀, ò mọ̀ sí nílé. Bí wọ́n kí ọ káàsán, ó wà ògo rẹ. Ènìyàn ní ènìyàn a máa jẹ.
Ẹ máa bọ̀ wìtìwìtìwìtìwìtì, ẹ ò ní wá lásán, ẹ wá jádùn oore Olúwa. Jésù náà lolúwa. Olùkéde, ìgbìmọ̀ ìhìnrere.